Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Bàbá mi, ẹ ṣé o, ẹ mọ̀ kú tọ́jú mi, ayérayé ẹ ṣé, mo ní ẹ kú tọ́jú mi, Ọlọ́run àná ẹ ṣé, Ọlọ́run òní ẹ ṣé, bàbá mi lọ́jọ́ gbogbo, mo ní ẹ mọ̀ kú tọ́jú mi, mo ní ta ló lè tọ́jú mi bí rẹ? Wọn ò rí i láyé ń bí. Ọlọ́run nínú àwọn ọ̀run, bàbá mi onífẹ̀ẹ́ àgbà ńlá, bàbá mi tí ń fẹ́ ni láláì gbowó, bàbá mi tí ń fẹ́ mi láláì gbóbì, bàbá mi ẹ ṣé o, ẹ mọ̀ kú tọ́jú mi lójoojúmọ́, wọ́n mọ̀ yàn ni, wọ́n mọ̀ gbé ọ̀gá ni, ṣáà mọ̀ tọ́jú mi lọ. Ayérayé ẹ ṣé, Ọlọ́run àná ẹ ṣé, Ọlọ́run òní ẹ ṣé, Ọlọ́run tó ní ọ̀la ẹ mà ṣe é. Ẹ kú ìtọ́jú tèmi lójoojúmọ́. Ìwọ ló ń kẹ́ mi tó ń gẹ̀ mí bí ẹyin ojú, láláì gbowó, láláì gbobì, láláì nídìí. Torí bó bá rí ọkùnrin kan tó bá ní à, kí nìdí tó tiẹ̀ fi fẹ́ lágbájá? Á ní ó fine ni, á ní ó níwà ni, á ní ó ṣe kinní kan ni. Ṣùgbọ́n ìwọ ti fẹ́ mi láláì nídìí, o ti ń kẹ́ mi. Mi ò tiẹ̀ bí mi pé kí ló ṣẹlẹ̀ gangan, kò sí nǹkan kan tí mo lè rí wí. Èmi erùpẹ̀ lásán lásán tí mi ò tiẹ̀ já mọ́ nǹkan kan. Nítorí ẹ̀ ni mo ṣe ń sọ pé bàbá mi ẹ ṣé, arúgbó ọjọ́ ẹ ṣé, tó ń kẹ́ mi, tó ń gẹ̀ mí lójoojúmọ́. Kí wọ́n máa tún fi eléyìí náà kí n máa fi kí yín kú àárọ̀ ní gbogbo ibi tí ẹ ti ń wò mí pátápátá. Kájọ máa kí Elédùmarè, bàbá tó jẹ́ ká rí ọjọ́ tèmi láyọ̀ àti àlàáfíà. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀ ẹ̀ ò bẹ́ẹ̀ dẹ̀rẹ́. Ẹ ti mọ̀ pé tá a bá ti dé lórí Kaftan Television Yorùbá àti yín, ìjíròrò òwúrọ̀ òun náà ni ètò ní ìjíròrò òwúrọ̀. Èmi nìkan kọ́ ni mo wá, ẹ ti mọ̀ pé ẹyẹ kan kì í fò kò fi apá kan fò. Nígbà tí èkejì mi náà lájọ dé sórí ètò lóòrè ní màdámù.
Aya Ọ̀nàbánjọ.
Mo ti à ń gbọ́.
Sweet 16. Ó ga, ó pọ̀.
Ó ti ṣe ó ṣàtú.
Ọlọ́wọ́ ọ̀sẹ̀ yìí, Ọlá sọ tòótọ́, ṣé ó dàbí pé òun gbà àwọn àláàtì kan lẹ́nu ijọ́ mẹ́ta tí mi mọ̀ ń pa ẹ̀. Ọlá.
Wọ́n ní ọ̀rí mi ni ẹ̀wù.
Ó ga.
Jẹ́ kó máa lọ bẹ́ẹ̀.
Ó ti ń gba àwọn àláàtì kan tí mi mọ̀ ń pa ẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí.
Má máa bo oore Olúwa mọ́ra o.
Bolúwa bá ṣe ọ́ lóore. Mo rí i pé Ọlá ń forí Ọlọ́run hàn ni.
Hallelujah. Bẹ́ẹ̀ ni, ìgbọ́dọ̀ borí Ọlọ́run mọ́ra. Bá ń kẹ́ àwọn ará lé. Bó ṣe ń ṣe síwájú jẹ́ yìí.
Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá pátápátá lówùúrọ̀ yìí lákọ̀tun lórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú. Ẹ mọ̀ pé lákọ̀tún lákọ̀tún báyìí là ń bọ́jọ́, lákọ̀tún lákọ̀tún báyìí lòòrùn ń yọ, bẹ́ẹ̀ náà lòòrùn ń wọ̀. Ọba tó wá ń jẹ́ káwa ó máa wà bọ́jọ́ ṣe ń yídà, tórùn ń wọ̀, tórùn sì ń yọ. Àá, a dúpẹ́ lọ́wọ́ kábíyèsí. Bákan náà là ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbààgbà lórílẹ̀‐èdè Yorùbá pátápátá, gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá àti gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ Tẹ́ ẹ ti sọ̀rọ̀ là, tẹ́ ẹ ti sọ̀rọ̀ lu, tẹ́ ẹ ti fi yá, tẹ́ ẹ ti fi rà, tẹ́ ẹ ti fi lówó lọ́wọ́, tẹ́ ẹ ti fi ṣoríire. Ẹ tún jẹ́ ojú àṣẹ lọ́jọ́ tòní. Ọ̀já tẹ́ ẹ sì fi ń pọ̀n wá kò ní jábọ́ láṣẹ Èdùmàrè.
Láṣẹ Ọlọ́run Ọba.
Kaftan Television Yorùbá leléyìí níbi tá a ti ń ṣe àfojúsùn Ìgbé ayé tó rẹwà lórí ètò ìjíròrò òwúrọ̀.
ayé tó rẹwà.
Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi lọmọ wọn lóńdó, Òǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Dúdú Yẹmi lórúkọ bàbá mi. Lóńdó lókè àgbẹ̀ àkókò bẹ́ẹ̀ débẹ̀ bèrè wò lákọláwà bí ìbọn dígbín ni. Ọmọ àgbógbó mọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, ọmọ wàá, ọmọ wò ó, ọmọ àwàwàwò, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ. Ẹ káàbọ̀ sórí ètò náà lẹ́ẹ̀kan sí, ẹ máa bá wa ká lọ. Lónìí yóò tún dùn gbọ́ngbọ́n tún kàn sí.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe ọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, ó dáa.
Ṣé wàá ń kọ́ ọ lọ́nu ni?
Èwo ló ń kọ́yọ̀ lẹ́nu bẹ̀? Ọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò o, kí ni kí ni?
Ó tiẹ̀ dá, ó tún bá mi pronounce ẹ̀ dáadáa.
Ṣé o Ṣé o mọ ọmọ ibi tèmi ń ṣe ni?
Ṣebí Ìjẹ̀bú ni ẹ́. Gbogbo wa náà, ará oko náà ni gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Adékòó là ń ṣe fáingẹ́. Ará oko ni gbogbo wa, abúlé la ti wá.
Mo ti wá.
Zion ti bo, ṣé Jordan ló wà àbí Jerusalem?
Ìwọ fìyẹn lẹ̀. Zion lèmi ti wá. Èmi lọ́mọ bàbá àgbàlagbà, bàbá tó ba lórí ohun gbogbo.
Gbogbo wa la wá láti ibẹ̀ yẹn.
Irọ́ o.
Gbogbo wa la wá, Wáyídì gan ibẹ̀ ló ti wá.
Irọ́, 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 irọ́.
Ẹ̀dítọ̀ wa rántí ibẹ̀ ló ti wá. Gbogbo ayé ló wá láti ibẹ̀ yẹn.
Wàá fẹ́nu ara ẹ̀ pè é ni.
Gbogbo wa la wá láti ibẹ̀. Gbogbo wa la wá láti ibẹ̀.
Bàbá tèmi ayé.
Ìjẹ̀bú ni ẹ́. Ìjẹ̀bú, Ìjẹ̀bú.
Bàbá mi ayé ni.
Ìjẹ̀bú yán.
Mi ò gbọ́dọ̀. Mi ò gbọ́dọ̀ fi ọwọ́ òsì júwe lé bàbá mi. Àwọn mìíràn ló máa ń dún bẹ́ẹ̀.
Àwọn mìíràn.
Torí Ìjẹ̀bú ti tèmi. Ẹ̀kúlé ilé bàbá tèmi lówó ti máa ń sùn.
Tẹ̀dá. Ẹ̀yà now talking.
No, mo gbọ́ tó dún bákan bákan nísìnyí.
Ẹ pé kí ni?
Wọ́n ń dún bẹ́ẹ̀ ní ẹ̀gbẹ́ ilé bàbá mi.
Irọ́, ṣebí a fi ń kì yín ni.
Irọ́, irọ́, irọ́.
A fi ń kí, a fi, Ó yá náwó ná.
Ẹ má kí mi, ẹ má ẹ má kí mi ní kùkì.
Ó yá náwó, náwó, ọmọ àfipò mú.
Ayọ̀gbẹ́nu ṣọ́ra ẹ̀.
Ìjẹ̀bú.
Ṣọ́ ara ẹ̀.
Ìjẹ̀bú a fi.
Kí ló ń ṣe yìí? Ìjẹ̀bú tó yẹ pé inú ilé bàbá mi báyìí lówó ti ń sùn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kékeré Ìjẹ̀bú owó ni. Àgbà Ìjẹ̀bú owó ni. Èmi lọmọ mẹ̀mú mẹ̀fún. Má jẹ́ lọ síbẹ̀.
Òun náà Lẹ fi máa ń ṣe kọ́kọ́rẹ́ àbí?
Yes now. Ìfọkọrẹ́ ló ń jẹ wọn nílé bàbá tó bí mi lọ́mọ.
Ó ga jù.
A tún fi èbìrìpò báyìí, a tún fi kó Kí ló ń ṣe ẹ́?
Ẹ tún fi kó sọ́hùn.
Gàrà rọ̀ fìyà.
Ó pọ̀ létí.
Àwọn oúnjẹ tó jẹ́ pé tó bá jẹ ò lè ní constipation.
Oúnjẹ. Ìjẹ̀bú ń sọ̀rọ̀ oúnjẹ lẹ́gbẹ̀ẹ́ Oǹdó. You can imagine.
A ní àwọn oúnjẹ tó bá jẹ ò lè ní constipation.
Sórí, Ọlọ́run mọ̀ nǹkan tí mo like nínú ọwọ́ tó mú láàárọ̀ yìí ni pé ọwọ́ pé a fi ń gbé àṣà lárugẹ ni.
Ó yá. Bẹ́ẹ̀ ni.
Ṣé yìí nù? Ó yá, ó yá, ó yá, máa sọ, máa sọ oúnjẹ.
Àwọn oúnjẹ tó jẹ́ pé o lè jẹ láago 11 òru.
Ó yá, máa sọ, máa sọ, máa sọ, mò ń gbọ́.
Bí ìkọ́kọrẹ́, bí èbèrèpò.
Mò ń gbọ́. Ẹ̀hẹ́n, kí tún ni? Bí kí tún ni?
Ah, kí ló ń sọ yìí? Bí ọ̀jọ̀jọ̀.
Máa tún máa sọ.
Kí ló ń sọ yìí?
Kí tún ni? Kí tún sọ̀rọ̀.
Àwọn ọ̀fadà tó nice.
Máa tún máa sọ.
Wo, jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Kí ń jẹ́ wo lẹ́ ń jẹ lóńdó ẹ̀ jẹ́ ju yán lọ.
Ṣé kí n máa iyán òun bá mi sọ.
O dẹ̀ lè jẹ́ láago, o lè jẹ́ láago 7.
Ah, gbàgbé ẹ̀, wọ́n bí ẹ níbẹ̀ nìyẹn.
Máa tán rẹ̀.
Yéé.
Jókòó síbẹ̀.
Ṣé wàá rí iyán tó sọ pé wọn ò lè jẹ ní aago 11 yẹn?
Tó bá tún jẹ́ gan, wàá tún lọ máa mu omi ni.
Ní sùúrù o.
Nítorí constipation máa ga, ó máa ga kún ọrùn ẹ báyìí.
Ní sùúrù, jẹ́ ń sọ tèmi, ṣe bó ti sọ tiẹ̀ mi, mo dẹ̀ fún ẹ láàyè.
Ohùn máa gógó lẹ́nu.
Jẹ́ ń sọ tiẹ̀, ń sọ tèmi. Sórí iyán Sórí iyán, irọ́ o, sórí iyán tó sọ yẹn, number one ni wò wá láti Oǹdó.
Ẹ̀yin ará ilé.
Sórí tó bá àwọn bàbá tó bí àwọn bàbá bàbá wa, wọ́n lè jẹyán lóru. Má gbọ́ o. Reason being that ní sùúrù, ní sùúrù, wọn ní constipation kò jọ, ìwọ ló máa ní constipation.
Torí ẹ̀ náà ló ṣe máa ní constipation.
Torí lọ́dọ̀ tí sórí gàrí Ìjẹ̀bú yẹn tó bá mú lóru, o lè ní constipation.
Láíláí.
Kò sígbà téèyàn ò lè ní constipation.
Ṣé o tiẹ̀
Ṣo wá rí iyán yẹn, Ọlá, ṣo rí iyán yẹn? Ṣo wá rí àwọn nǹkan tí wọ́n fi ń ṣe lọ́jọ̀? Òun ni bàbá ńlá kú tó pa gbogbo ẹ̀.
Kí ló fi ń ṣe lọ́jọ̀? Kí náà fi ń ṣe lọ́jọ̀?
So o ti lọ kí Oǹdó tí wọ́n gún iyán, iyán Oǹdó yàtọ̀ sí iyán tó ń gún níjẹ̀bú.
Sọ nǹkan tó fi ń ṣe lọ́jọ̀.
Wọ́n máa ṣe ilá alásèpọ̀.
Máa tán rẹ̀.
Sórí nínú ilá alásèpọ̀ yẹn, edé máa wà ń bẹ̀. Àwọn edé tó máa ń dàbí lobster máa wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ewé kan wà ń bẹ̀, wọ́n ń pè ní efinrin, ó máa wà ń bẹ̀. Ewúro máa wà ń bẹ̀. Ewé kan wà ń bẹ̀, wọ́n ń pè ní ọ̀sìsà, ó máa wà ń bẹ̀. Sórí gbogbo àwọn yẹn, digestive system ló ń bá ṣiṣẹ́ o. Ẹja ibó ló máa wà ń bẹ̀, pàlàmú máa wà ń bẹ̀, ẹja àrọ̀ yíyan ó máa wà ń bẹ̀. Ọ̀tọ̀ nìyẹn.
A ti gbọ́.
Ọbẹ̀ ilá alásèpọ̀ nìyẹn o.
Eh.
Oríṣiríṣi ọbẹ̀ tá a lè fi jẹ iyán ó tó méje tó jẹ́ pé gbà bẹ́ẹ̀ ni.
Ẹ gbà bẹ́ẹ̀ ni.
Wo ọmọ Yorùbá àtàtà ni wá, pàtẹ́wọ́ fúnra ẹ̀.
Wà tọ́lẹ̀. Gbogbo ibi tèmi tiẹ̀ fẹ́ bọ́rọ̀ lọ kó tó di pé òun kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ kò sí oúnjẹ tá a jẹ tí ò ṣe wá lára re.
Òun bú mi o. You are now talking.
Kò sóúnjẹ Yorùbá tá a jẹ tí ò ṣara wa láǹfààní.
Àti Ìjẹ̀bú àtòǹdó. Ah.
Ṣùgbọ́n àwọn kan wà táwọn olóyìnbó máa ń sọ fún wa pé ká má jẹ láago 7, ká má jẹ láago 8 alẹ́, àgàgà wa tá a bá ti ń dàgbà díẹ̀ nítorí ìlera ara wa.
Bí àwọn wo? Bí iyán?
Orí tẹlifíṣàn la wà, a gbọ́dọ̀ máa dá wọn A gbọ́dọ̀ máa kọ́ wọn ní ìkọ̀kúkọ̀.
Ṣé iyán nìkan ni a gbọ́dọ̀ jẹ kọ́kọ́rẹ́ lóru ní aago 12.
Ó lè jẹ́ ní aago 8 nítorí pé roughages ni.
Ṣé ò ń gbọ́? So, Kí ló jẹ́ roughage? Òyìnbó ló ń sọ.
Ẹ̀yin tèmi lé, ó dáa. Ẹ ti rí bó ṣe máa lọ lórí ètò lónìí.
Ẹ wo.
Nítorí pé ó máa dùn, ó máa ní àrinrin, ó máa lárinrin.
Láṣẹ Èdùmàrè.
A sì tún ti kọ́ ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí eré, ó dàbí àwàdà láàárín èmi àti èkejì mi, ṣùgbọ́n ẹ̀kọ́ tó pọ̀ ó ti wà nínú ọ̀rọ̀ tá a sọ.
Bẹ́ẹ̀ni.
A ti sọ pé gbogbo oúnjẹ náà ní í ṣe ara lóore. Ṣùgbọ́n àwọn kan tán ní ká sá fún, ká sá fún. Àwọn tó yẹ ká sún mọ́, ká sún mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, ó ti dáa. Ní báyìí ẹ ti àlejò wa pàápàá náà tí wọ́n máa bá wa sọ̀rọ̀ lórí ètò lẹ́ni, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ní digbí. Ṣùgbọ́n kó tó di pé ẹ máa rí ojú àlejò tiwa lórí ètò lẹ́ni, ọ̀rọ̀ mọ́rọ̀ kékeré tí a máa fi ṣíra wa létí. Òun náà la máa fi àkórí ẹ̀ sọ pé ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Bí ẹ̀mí ta bá tiẹ̀ ń sọ̀rọ̀ ìgbọràn, kí la tiẹ̀ ń pè ní ìgbọràn? Ìgbọràn, bóyá gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọ kékeré tèmi, a sọ pé ọmọ kékeré ni.
Ọmọ kékeré. Kàlẹ́ndà ti lọ bí ilẹ̀ bí ẹní.
Bí ọdún 16, bí ọdún 16. A sọ pé tí a bá ń sọ̀rọ̀ ìgbọràn, tí ènìyàn bá rẹ́ni bá òun sọ̀rọ̀, tó sì sọ lọ́nà tó tọ́, ohun tó tọ́ náà ni pé ká gbọ́. Kò sí wá ṣe pé ká gbọ́ nìkan, ká sì tún mú ní wà, ká fi wùwà, ká mú lò.
Ká mú lò. Bẹ́ẹ̀ni.
Tó bá, torí a bá ti rí ọmọ kan tàbí nǹkan kan tó ń wùwà tó kù díẹ̀ káàtó tàbí tó fẹ́ máa ṣe jàgídíjàgan, tó bá rẹ́ni pè ẹ́ padà, wípé à, ìwọ ọmọdé yìí, oko tó ń ro yìí oko parun máa ní. Oko tó ń ro yìí àwọn kan máa ti rin irú ẹ̀, tán jẹ́ ará òṣìwájú, báyìí ló máa ṣe rí fún wọn. Tó bá rẹ́ni ṣí ẹ létí, ohun tó tọ́ náà ni pé kí irú ẹni bẹ́ẹ̀ kó gbọ́.
Pé a gbégbá ọpẹ́ gan pàápàá torí pé wọ́n nífẹ̀ẹ́ ni. Nǹkan tí ká call attention àwọn èèyàn sí realization kan pé òótọ́ ọ̀rọ̀ ó máa ń korò ni.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ máa ń korò bí àwọn bàbá mi ṣe sọ ni.
Ó máa ń korò. Tó bá ti ń bá yàn sọ̀rọ̀, ó dàbí pé ọ̀rọ̀ yìí, ah, ó dàbí pé yé, wọ́n ju òkúta lù mí yé, ó dàbí pé wọ́n gún mi lábẹ́rẹ́. Kí èèyàn jókòó, kí èèyàn wò pé òótọ́ ọ̀rọ̀ ti wà níbẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ ti wà ńbẹ̀.
Ó dẹ̀ sàn kí èèyàn gbọ́, kí èèyàn rá mọ́ra, kó wá ṣe àtúnṣe. Torí ẹni tó bá nífẹ̀ẹ́ ló máa pè é, ló máa bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀. Ẹni àmọ̀rí ò bá kú ni. Ẹni tí ò nífẹ̀ẹ́ á ní kí ló kàn òun.
Bẹ́ẹ̀ ni, kò tí ẹ, ẹni tí ò bá tiẹ̀ tí nífẹ̀ẹ́ èèyàn kò lè bá èèyàn sọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀.
Inú ẹ̀ máa máa dùn sí ni. Láéláyé o, láyé. Kódà àwọn ẹlòmíì gan tó bá fẹ́ bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀, tó bá sọ pẹ̀lú ìjà gan, wọ́n sì nífẹ̀ẹ́ ni. Ẹlòmíì torí pé ó nífẹ̀ẹ́ ló ṣe ń ba ìjà pé nǹkan tó ń ṣe yìí sẹ́, mo ní mi ò fẹ́.
Kò dáa tó.
Tó bá jẹ́ pé ẹni tí ò nífẹ̀ẹ́ ó lè seal ẹnu ẹ̀ pa pẹ́m.
Wọ́n tí ẹ ní bẹ́ẹ̀ sọ.
Wọn ò tí ẹ ní bá sọ, wọn ò ní súnmọ́ bẹ́ẹ̀ rárá.
Ẹni tí ò bá ti nífẹ̀ẹ́ èèyàn, ó dàbí àwọn ọ̀rọ̀ Yorùbá kan ni wọ́n ní tọ́mọ ìyá méjì tí wọ́n bá jọ wọlé, tí wọ́n bá rẹ́rìn jáde, wọn ò bá ara wọn sọ òótọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá jáde tán fajúro, ó ti túmọ̀ sí pé ìkan nínú wọn ti bá ara wọn sọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀.
Òótọ́ ọ̀rọ̀ ti sọ̀kalẹ̀.
Eléyìí tó túmọ̀ sí pé ní gbogbo ìgbà tá a bá ti rẹ́ni tó ń bá wa sọ èyí tó jọ òtítọ́ ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ń bèèrè pé báwo la ṣe fẹ́ mọ òtítọ́ ọ̀rọ̀ yàtọ̀. Ẹni tó burú mọ̀. Ní gbogbo ìgbà tí wọ́n bá dẹ̀ ń bá wa sọ òótọ́ ọ̀rọ̀, fúnra ra wa á mọ̀.
Bẹ́ẹ̀ni.
Bóyá òun tasẹ̀ àgẹ̀rẹ̀, ìwọ jẹ́ ọ̀dọ́mọbìnrin, ìwà ọkùnrin kan òkú kọ́ńbọ̀dù ló ń wù.
Hey!
Ìwà kò sẹ́ni tó máa mú mi ló ń wù.
Wọ́n dẹ̀ ń bẹ sọ.
Tó bá rẹ́ni tó pè ẹ́ ṣàkíyèsí pé ìwà tó máa ń wù yìí ò dáa, ó ṣe é ṣe kó kọ́kọ́ bọ́ sí àpò ìbínú lára ẹ̀ nítorí bóyá torí àwọn nǹkan tó dàbí adùn adùn tó ń rí,
Tó ń rí bẹ́ẹ̀.
tó ń rí lásìkò yẹn tí ò ní lọ títí.
Ah, kò lè lọ títí o. Ó tẹ̀sù sábà máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹni tó bá ń bẹ ẹ sọ òótọ́ ọ̀rọ̀ lórí nǹkan kan, Jẹ́ pé òun gan ti kábàámọ̀ nínú ọ̀nà tó ìrírí
Bóyá ó ti ní ìrírí láwọn àdúgbò yẹn, láwọn apá abẹ yẹn.
a ṣe máa ní À, ìwọ ọmọ yìí, ipasẹ̀ tó ń tọ̀ yìí Kò dáa tó o, torí àpá tó ti dá sóhun gan lára ó wà bẹ́ẹ̀.
kò sì dáa tó. ó wà ń bẹ̀. Ó wà ń bẹ̀. Eléyìí tó túmọ̀ sí pé tá a bá rẹ́ni tó ń bá wa sọ òótọ́ ọ̀rọ̀, ká gbọ́ràn. Ìgbọràn ó sàn ju ẹbọ rírú.
Ó sàn jẹbọ rírú.
Ìgbọràn ó sàn ju, àwọn olóyìnbo máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní prevention
is better than cure.
Tí kíní yẹn ò bá kúkú ṣẹlẹ̀, ó kúkú dáa.
Bẹ́ẹ̀ ni. Nǹkan ti ṣẹlẹ̀ la ṣẹ̀ṣẹ̀ fẹ́ tún ṣe, ó ti bàjẹ́.
Ó ti bàjẹ́, ojú àpá báyìí kò wá ní Dàbí ojú ara mọ́.
kò lè dàbí ojú ara.
Gbogbo ọ̀rọ̀ tá a mú sẹ́nu lóòrè ni òun náà ni pé ká ní etí tí ń gbọ́ràn, ká sì tún ní àyà tí ń gbà láti ṣe. Ẹ jẹ́ adé òkè lọ́hùn ká fi ẹsẹ̀ rajó. Olúwo ló fẹ́ ká lọ wò nílé ká tún fi ẹsẹ̀ rajó nílé.
Ah, tá bá rí orin kan nínú àwọn orin àgbà ọ̀jẹ̀ náà tó ń sọ̀rọ̀ ìkìlọ̀.
tó sọ̀rọ̀ Nípa ìgbọràn.
Ah, bóyá ká lo Beautiful Nubia. Ẹ jẹ́ á máa bá wọn sọ.
Ẹ jẹ́ a máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o.
Ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà yìí o. Ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà yìí mọ́ o. Ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà.
Ìwà ìkà ò dáa, bàbá mi kan náà ti kọ́, wọ́n ní ìwà ìkà kò
pé ara mi. Ah, Ah, àwọn orin ti rún.
yé máa dán wò. Ìwà ìkà kò pé ara mi, yẹra kò dáa. Ẹ̀hẹ́n. Tá a bá rẹ́ni tó sọ fún yín pé ìwà ìkà ò pé, ẹ jẹ́ ká gbọ́, ká ní etí ìgbọ́ àti àyà àgbàṣe. Ẹ jẹ́ adé òkè lọ́hùn, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, èmi Ọlá àti Ayọ̀ náà lájọ wà lójú móhùnmáwòrán yín. Ó sì dá mi lójú pé ẹ fẹ́ bẹ́ẹ̀, àbí?
Wọ́n fẹ́ bẹ́ẹ̀. Ah, ta ni ò ní fọ́lá, ta ni ò ní fáyọ̀? Ah, eh.
Wọ́n ní ẹ fẹ́ bẹ́ẹ̀.
Dandan ni ẹ gbọ́dọ̀ fẹ́, ẹ fẹ́.
A dẹ̀ jọra wa, àbí? Wọ́n
Èèyàn kan sọ bẹ́ẹ̀ náà pa àjọra wa.
Ó dáa. Àlejò wa ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Sister mi, káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀.
Yes ma, yes ma.
Ó ga.
Torí ẹ kú òwúrọ̀ là ń kíra wa nílẹ̀ Yorùbá láàárọ̀.
Yorùbá, bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Ah, ojú wọn sì fa ní mọ́ra.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, a wà ní orí ètò ìjíròrò lórí Kaftan Television Yorùbá tiwa.
Ìjíròrò òwúrọ̀ Yorùbá
Níbi tá a wà, tá a wà tí ń ṣe àfojúsùn ayé
tó rẹwà.
Ẹ o, ẹ̀yin ará ilé, ẹ ti rí ojú àlejò wa yìí pé ojú wọn ó ṣe kí ni, ó fani mọ́rọ̀.
Ah, ah. Ojú wọn rẹwà.
Ṣé ẹ̀yin ni wọ́n máa ń pè látùpà pálọ̀ ni?
Ó wà bẹ́ẹ̀ ni.
Mo wà nú ẹ̀mí.
Gbogbo ẹ̀ kàn ń ṣáná.
Àmì ṣáná wọlé.
Ẹ jẹ́ àpè panápaná sí tòsí o.
Ẹ má pè panápaná, kí ló dé? Má yẹ kí wọ́n gbé náà lọ nínú ilé agodo wa.
Kó má lọ Wọ́n ṣe ń ṣáná yìí ni kí iná má lọ ràn.
Ẹ̀rù wa ń bà ẹ́. Sister mi, eré náà la fi ń ṣe fúnra wa. Ẹ ṣe báyìí, ẹ bá wa ṣe àfihàn ara yín fáwọn ará ilé. Orúkọ yín?
Orúkọ mi ni Bọ́láńlé Ajíbádé.
Bọ́láńlé Ajíbádé, ẹ sọ̀rọ̀ sókè o.
Ṣé gbogbo àgbáláyé mọ̀ yín sí orúkọ kan?
Bẹ́ẹ̀ ni, orúkọ mi ni Bọ́láńlé Ajíbádé tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Viola Beauty Home.
Viola Beauty Home.
Ẹ pẹ̀lẹ́, káàbọ̀ sórí ètò.
Yes ma.
Ṣé dáadáa ni ẹ dé? Irúfẹ́ iṣẹ́ wo ni Viola Beauty Home máa ń ṣe?
A máa ń ṣe àwọn products tí a fi ń tún ara ṣe bíi àwọn ìpara, cream, ọṣẹ tá a máa fi ń mú, tá a máa fi ń tún ara ṣe. Then a dẹ̀ tún máa ń ṣe àwọn body enlargement bíi breast enlargement, butt enlargement. A dẹ̀ tún máa ń ṣe
Lẹ́yìn kejì, lẹ́yìn body, kí lẹ kọ́kọ́ pè?
Breast enlargement, then pẹ̀lú butt enlargement.
Butt yẹn gangan ni mi gbọ́. Èwo náà ń pè bẹ́ẹ̀?
Àwọn tó bá fẹ́ kí ìdí wọn tóbi ju tó ṣe wà lọ.
Ìbàràdí.
Alákọ̀ọ́kọ́ ni breast.
Breast.
Ọmú.
Ọyàn.
Ọmú.
Ọmú.
Èkejì ni butt.
Butt, ìdí.
Wọ́n fẹ́ pè tán ni.
Butt, okay. Bottom.
So a dẹ̀ tún máa ń ṣe body wash. Body wash èyí tó jẹ́ bí wíwẹ̀ fún àwọn
Tó bá fẹ́
Ṣé fẹ́yàn tara wọn bá dọ̀tí àbí báwo?
ẹni tó bá Ẹ kì í ṣe fún èèyàn tára ẹ̀ dọ̀tí, a máa ń ṣe fún èèyàn pupa, a máa ń ṣe fún èèyàn dúdú, fún pé bí irú tí èèyàn bá feel pé mo need láti polish skin mi, Bí pé kára mi dán sí, kó dán sí àbí kó pupa sí, kó pupa sí fún èèyàn pupa, kó dán sí fún
Kó dán àbí pupa
èèyàn dúdú.
èèyàn dúdú. So a máa ń ṣe wash, body wash yẹn náà.
Ó túmọ̀ sí pé gbogbo nǹkan tẹ̀yin ṣe bíi nǹkan tó ń ṣara wa lóge,
Ṣara lóge.
Bẹ́ẹ̀.
tó ń ṣara lóore.
Bẹ́ẹ̀.
Gbogbo ọ̀rọ̀ tá a sì máa máa sọ lénìí náà, ó máa ní ṣe pẹ̀lú nǹkan tó ń ṣara wa lóge, tó ṣa. Ṣó tún ní iṣẹ́ ọwọ́ mi tẹ̀ tún máa ń ṣe yàtọ̀ sí eléyìí tó ń ṣara lóore, ṣara lóge?
Rárá, nǹkan tí máa ń ṣe nìyẹn.
Tẹ̀ ń ṣe nìyẹn, tẹ̀ yàn láàyò. Iṣẹ́ tẹ lọ kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀.
Ẹ tẹ̀ tí wọ́n bára yín nídìí à ń ṣiṣẹ́ aṣaralóge yìí ti tó bí ọdún mélòó?
Ẹ á ti wọ bí ọdún 4 nísìnyí tí mo ti ń ṣe. Ó jẹ́ iṣẹ́ tí mo nífẹ̀ẹ́ sí láti máa ṣe kó tó wá di pé mo wá decide pé kí n tiẹ̀ lọ kọ́ fully. So bí mo ṣe bára mi nídìí ẹ̀ nìyẹn.
Nídìí ẹ̀ nìyẹn. Ẹ nítorí ẹ tí sọ bẹ́ẹ̀ ṣe bára yín nídìí ẹ̀. Kí lẹ ṣe bára yín nídìí ẹ̀ gangan? Ṣé ẹ kàn sùn, ẹ kàn jí, àbí ẹ ti ní passion fún tẹ́lẹ̀, àbí ẹlẹ́nìkan tó ń àbí nǹkan kan?
tó ń ṣe é tó máa ń wù yín?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe pé mo kàn sùn, mo kàn jí o. Mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo nífẹ̀ẹ́ sí kí ara, bóyá ara mi ni o àbí ara àwọn ẹni tó bá wà ní sàkání mi, mo nífẹ̀ẹ́ sí pé kí ara wọn kó clean, kó dán,
sàkání
Kó jọ̀lọ̀.
kó má ní ẹni, kó má ní nǹkan kan bí Àbàwọ́n lára.
àbàwọ́n.
So anybody tí n bá, èèyàn kan tí n bá ti rí ní sàkání mi, tí n bá rí pé bóyá ó ní wound, ó ní bóyá nǹkan kan ní ara àbí nǹkan kan, tí n bá sọ pé, "Ah, kí ló dé tí ara ẹ rí báyìí?" Pé mo kàn ní, "Ah, okay, lọ lo nǹkan báyìí." Èmi gan fúnra mi mo lè wádìí pé kí lè èèyàn tó ní nǹkan báyìí lára Kí ló lè lò?
Kí ló lè lò?
Tí n bá dẹ̀ sọ fún ẹni yẹn, tó bá lò ó, gbà mí, ó máa work fún wọn. Then ìgbà tí growing up, mo tún máa ń bá ẹ̀gbọ́n mi tọ́jú àwọn ọmọ wọn. Mo máa find out pé àwọn nǹkan tó jẹ́ pé kò tiẹ̀ tí àwọn èèyàn ò really fojú sí Ó ń ṣiṣẹ́ fún àwọn ọmọ kéékèèké, fún skin wọn, tó jẹ́ pé ara wọn á jọ̀lọ̀, kò ní sí èélá, kò ní sí kinní.
ló ń ṣiṣẹ́.
So gbogbo yẹn ni mo wò kọ́ pé nǹkan tí mo nífẹ̀ẹ́ sí láti máa ṣe ni. So mo dẹ̀ decide pé jẹ́ n lọ kọ́.
Bẹ́ẹ̀ ṣe bára yín nídìí ẹ̀ nìyẹn.
Ẹ máa lọ ṣàwárí ẹ̀ dáadáa.
Ìgbà wo lẹ wá pinnu pé ẹ fẹ́ lọ kọ́?
Ẹ bí 4 years ago náà ni mo pinnu pé jẹ́ n lọ kọ́ fully.
Ẹ wá lọ kọ́. Ibi tẹ́ ti wá lọ kọ́ yẹn lò tó bí ọdún mélòó bẹ́ẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ibi tí mo ti kọ́ yẹn, mi lò ju bí i 6 months lọ tí mo fi mọ̀, because torí pé kò ń ṣe iṣẹ́ tí èèyàn lè mọ̀ tán.
Tẹ́ fi mọ̀.
Nǹkan tó jẹ́ pé gbogbo ìgbà lẹ máa máa mọ̀ sí, ẹ máa máa kàwé sí, ẹ máa máa, ó jẹ́ iṣẹ́ tó jẹ́ pé every time ẹ gbọ́dọ̀ máa wádìí sí, kẹ́ máa mọ̀ sí.
Wá ṣe ìmọ̀ ìjìnlẹ̀ sí Bíi pé bóyá kéèyàn kọ́ tailor ńsìn, gbogbo iṣẹ́ kọ́kọ́, gbogbo style kan lọ́gàá ẹ̀ máa kọ́ ẹ, ìwọ náà máa máa ro èjì mọ́ ẹ̀ta.
Sáré mọ̀. Nígbà tẹ́ wá bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́, tẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ body cream lẹ bá débẹ̀.
Bẹ́ẹ̀.
Kí ni ẹ ṣe tó wá bá débi breast àti butt enlargement?
À ń jẹ́ kí ọmú pọ̀ sí i.
Ẹ ṣe, nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní iṣẹ́ yìí, iṣẹ́ tó jẹ́ pé ẹ máa máa mọ̀ sí, ẹ dẹ̀ máa máa mọ̀ nǹkan táwọn èèyàn fẹ́. So nǹkan táwọn èèyàn fẹ́ yẹn lẹ máa máa learn, lẹ máa máa work towards.
Towards.
So òun ló mú mi dé, mo find out pé àwọn obìnrin kan wà tó jẹ́ pé wọn ò nífẹ̀ẹ́ sí bí ara wọn ṣe wà, ṣe rí, tó dẹ̀ jẹ́ pé wọn ò ní owó láti lọ máa ṣe surgery. And ó dẹ̀ ní way ta lè fi ṣe tó jẹ́ pé o ò need surgery, o ò need láti náwó tó pọ̀ jù, wà á dẹ̀ get nǹkan tó fẹ́, tó dẹ̀ jẹ́ pé kò ní ní any side effects. So òun ló fà tẹ́ fi bá mi, tí mo fi bára mi nídìí pé àtúnṣe ìyẹn náà.
Ìyẹn ni pé àwọn obìnrin pọ̀ gan tí wọ́n ń fẹ́.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni.
Ṣé tó ń fẹ́ kí ó pọ̀ sí ni àbí tó ń fẹ́ kó kéré sí?
Ẹ èyí táwa tí èmi ń ṣe ni èèyàn tó bá fẹ́ kó pọ̀ sí. For now.
Ó túmọ̀ sí pé ẹ lè ṣe kó kéré sí.
Ah, Kó pọ̀ sí ni.
Kó pọ̀ sí ni. Dá mi sí pé Ọlọ́run kọ̀ dídì bùkún àwọn kan ni, wọn ò nílò àti wá sírú ọ̀dọ̀ yín yìí.
Bẹ́ẹ̀ ni o.
Dà bẹ́ẹ̀.
Àwọn náà nìyẹn.
Ẹ ń àwọn nìyẹn.
Àtàpàkò lójú ẹ̀ ọkọ.
Ọlọ́run ó máa ṣọ́ yín.
Ọlọ́run tẹ̀ ló ní kẹ́yìn tètè sọ pé ẹ lè ṣe kó kéré sí i.
Kí ni ò bá ṣẹlẹ̀?
Mo máa sọ̀rọ̀ tèmi máa ní. Mo máa sọ̀rọ̀ tèmi ni. Ẹ kú iṣẹ́, sister mi.
Yes, ma.
Nígbà tí, ṣé ibi tẹ́ ti kọ́ṣẹ́ náà ni wọ́n ti wá kọ́ yín bó ṣe ń ṣe yìí? Irú breast enlargement àti butt enlargement. Àbí ẹ tún lọ bòmíì lọ́tọ̀?
Mo tún, ìtẹ́lẹ̀ yìí ọ̀tọ̀ ni course eléyìí tí à ń enlarge yìí. So mo kọ́ yẹn ní ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ ni.
Ẹ ní sùúrù, ẹ ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan wípé kò ní sí side effect tó pọ̀.
Kò tí ní sí
Rẹpẹtẹ.
Àbí kò ní sí rárá?
Kò ní sí rárá ni.
Kò ní sí side effect rárá. Tí kò bá ní sí side effect rárá, ká sọ pé èèyàn kan tẹ̀ fẹ́ ṣe breast enlargement, fẹ́ kí ọyàn òun tún tóbi sí, ó máa gbà tó bí oye àsìkò wo?
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé bírú ká sọ, ó depend lé bí size yẹn ṣe rí lọ́wọ́ báyìí.
Okay.
Òun ló fi máa jẹ́ ká mọ iye ìgbà Oṣù tó máa lò.
Oṣù tó máa lò.
Then ó tún depend lé size tó fẹ́. So, ẹlòmíì ó lè ní òun fẹ́ kó moderate. Ẹlòmíì gan ó ní tẹ́lẹ̀ ṣùgbọ́n òun fẹ́ kó ju bó ṣe wà lọ.
Kó pọ̀ sí i.
So and ẹlòmíì ṣẹ̀dẹ̀ mọ̀ pé tí a bá ti bímọ tán, tí a bá ti fọ́mọ lọ́yàn ṣe gbogbo ẹ̀, ọyàn wa máa ń wálẹ̀ gẹ́gẹ́ bí obìnrin.
Bẹ́ẹ̀ni.
So ẹlòmíì á tún fẹ́ kó wá sókè, kó dúró sókè.
Kó dúró, Kó dúró sókè.
Ẹlòmíì á fẹ́ kó dúró sókè. So, So gbogbo ìyẹn àwọn nǹkan tó máa ń ṣe nìyẹn.
Kó dúró dáadáa.
So nígbà tá a bá rí ká tó lè mọ̀ pé okay o, time báyìí,
Oṣù báyìí.
Ẹ máa wá test ẹ̀.
iye oṣù báyìí, iye ìgbà báyìí.
Doctor làǹtí yìí ọlá.
Ṣùgbọ́n on the average ó máa ń lò tó oṣù mélòó ká tẹ̀ wá sọ pé okay, ó sì ṣe dáadáa náà o. Ṣùgbọ́n wọ́n tún wá fẹ́ kó pọ̀ sí i. Tí ìfarahàn pé pọ̀ sí yẹn tó fi máa máa farahàn, ó máa tó bí oṣù mélòó?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé fún pé kó lè farahàn yẹn, a máa ń ṣe é ní section by section. Tó ká sọ pé for example a fẹ́ kí bóyá okay ẹni yìí mo ti wò ó, mo ti rí pé kò ní ju three section lọ. So a wá jẹ́ every 10 10 days. Láàárín three section yẹn bí ẹ̀mẹ́ta ló fẹ́ wá. So a fi sí 10 days between.
Ó túmọ̀ sí pé láàárín oṣù kan, ẹ̀yin á rí ìfarahàn bí
Kan. A rí ìfarahàn.
Pé
ọyàn á ti tóbi sí
Bẹ́ẹ̀ni.
Ti ju ti tẹ́lẹ̀ lọ.
Ju ti tẹ́lẹ̀ lọ.
Tí tá bá ń sọ̀rọ̀ ti butt ńkọ́, ṣé same thing náà ni?
Ti butt yẹn náà ó depend lé bó bá ṣe rí tẹ́lẹ̀ àti bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí.
Kó rí.
Ìyàtọ̀ tó kàn wà nínú ti butt ni pé a máa ń try láti sọ fún wọn pé tẹ́ bá fẹ́ rí ìyàtọ̀ dáadáa, ẹ need láti ṣe exercise mọ́. Láti rí ìyàtọ̀. Ẹ mọ̀ bíi pé, àbí èèyàn tó ń gbé weight ni, tó fẹ́ kí òun ní ìgẹ̀ àbí òun ní Six packs.
Àní six packs.
Ó gbọdọ̀ ṣe exercise pẹ̀lú ẹ̀, òun ló máa fi jẹ́ kí iṣẹ́ titi wa kó tètè yọ.
Ó ga. Nígbà Elédùmarè ò sì wá fún yín ní ìyọnu. Téèyàn sì wá wò sùn sùn.
Wá ọ̀la wàhálà ẹ̀yin obìnrin pọ̀.
Ah, kí ló dé?
Ọkùnrin ò ní gbogbo wàhálà tó tó yìí.
Sógun láyé ni.
Ó sú mi o.
Bẹ́ẹ̀ bá sanra, ẹ pé mi ò fẹ́ sanra. Mo tiẹ̀ tún, mo rí sister, mo rí pé ikùn yín ó fẹ́ lè Ṣé tún ṣe tí ó ní tummy flat ni?
Ẹ kó pẹlẹbẹ báyìí ni.
A máa ń ṣe, a máa ń ṣe yẹn náà, but ó wà lára gbogbo package yẹn náà ni, because kò sọgbọ́n.
Package ni.
Èèyàn tó fẹ́ ṣe ẹ̀yìn, ẹ gbọdọ̀ kọ́kọ́ massage gbogbo ikùn àti ara ẹ̀ láti dissolve gbogbo cellulite tó bá wà ní ara yẹn.
Ikùn.
Àtàwọn ọ̀rá nǹkan kan.
Òun náà ni, ẹ̀hẹn, ẹ máa ṣe yẹn. So from there kò sọgbọ́n.
Kò gbé èbò.
Mi gbọ́.
So kò sọgbọ́n, kò sọgbọ́n. Tẹ bá ti ń ṣe, tẹ fẹ́ ṣọyàn ni, ẹ fẹ́ ṣèdí ni, kò sọgbọ́n. Ẹ gbọdọ̀, tẹ bá ń ṣe exercise, ikùn náà á wálẹ̀ ṣáá ni.
Ó dáa, ọ̀rọ̀ pọ̀ tá sì jọ máa sọ lórí ètò lẹ́ni, ṣùgbọ́n mo fẹ́ kí ẹ sinmi díẹ̀. Láti ìgbà tí ẹ ti dé àti ẹ tí jẹ́ kí ẹ sinmi. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé náà ká fi fẹsẹ̀ rajó? Orin tó bá wù yín ni o.
Ìbá jẹ́ ti Bàbá Gani Àgbà, ìbá jẹ́ Sàláwá Àbẹ̀ní, ìbá jẹ́ Àánú Mo Rí Gbà.
Èyí tẹ bá ti pè, a máa wá jáde fún yín.
Mo nífẹ̀ẹ́ sí orin Nice.
Orin Nice.
Ní báyìí. Ṣàwáwà lè
Kò sí wàhálà.
Ó jẹ́ kọ́kọ́rẹ́, ẹ̀rọ ọmọ Ìjẹ̀bú.
Kọ́kọ́rẹ́ lẹ̀. Kí ló ti ẹ̀ ṣe ẹ gan?
Ó jẹ́ kọ́kọ́rẹ́.
Ó jàre, orin Nice.
Ó yá.
Èwo nú ẹ̀, ṣé gbogbo aṣọ àbẹ̀wò?
Street Credibility.
Ah.
Wọ́n ní
Street credibility together. Check my fans alai, àyà ajá, no be lie. Yeah. Àǹtí yẹn ti fúnra wọn ní credibility.
Ó dáa, àlejò wa, wọ́n ní ká lọ wo Street Credibility láti ọwọ́ bọ́dà mi Nice. Ẹni tó bá bá mi rí Nice, à ń wá yín lórí ètò ìjíròrò òwúrọ̀. Àwọn olólùfẹ́ yín wọ́n ń béèrè fún À ń wá yín.
Wọ́n ń béèrè o. Wọ́n Kò ń ṣe kékeré rárá ni.
Ẹ sọ fún ìṣèrántí kó bá wa ránṣẹ́ sí bọ̀dà Nice.
Wọ́n tán.
Mo mọ̀ bóyá wọ́n tán.
Ló wá wò wá ràn látijọ́ yìí.
Ẹ kú kalẹ̀ lórí ètò, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, sister wa, kí lẹ pe orúkọ ṣọ́ọ̀bù yín lẹ́ẹ̀kan yẹn?
Okay, Viola Beauty Home.
Viola Beauty Home.
Àwọn náà wà lórí ètò pẹ̀lú wa láàárọ̀ yìí. Wọ́n sì ń dá wa lẹ́kọ̀ọ́ bá wọn, nípa ìtọ́jú ara. Wọ́n sì tún máa dá wa lẹ́kọ̀ọ́ síwájú àti síwájú sí i. Ẹ kú kalẹ̀ lórí ètò.
Ṣé ma.
Ẹ ǹlẹ́ mà. Ẹ̀hẹn. Torí bọ́n tí ẹ ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ṣáà ń wojú wọn ni wọ́n pé ẹni máa dáṣọ fún ni o.
Ara ẹ̀ là á wò.
Ẹ̀hẹn. Mo ṣáà ń pé ẹni máa dáṣọ fún ni o, tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò. Mo ṣáà ń wo skin sister mi ni pé, ah, ó ga o.
Ìbá ti pè wọ́n látùpá pálọ̀ lẹ́ẹ̀kan.
Ẹ mo tún wo skin
Pé ká tiẹ̀ ya wá panápaná sẹ́gbẹ̀ẹ́ kí iná má lọ ràn ní studio.
Iná ò lè ràn láíláí.
Wọ́n tún wọ aṣọ tó tún.
Wọ́n tún wọ yellow. Àwọn fúnra wọn yellow. Sister mi, ẹwà yín ò ní bàjẹ́.
Àmín Èdùmàrè.
Láṣẹ Ọlọ́run ọba. Ọlọ́run á dẹ̀ tún wá máa ràn yín lọ́wọ́. Nítorí wọ́n ní gbogbo ẹni tó bá ti ń tún ti ọmọlàkejì ṣe, tó ti ń wù pa ọmọlàkejì mi o, mo fẹ́ kó máa dán. Ọlọ́run máa jẹ́ kó náà máa dán. Náà ni. A ń sọ̀rọ̀ lọ nípa iṣẹ́ beauty kíní tí ẹ̀ ń ṣe fún àgọ́ ara wa àti gbogbo èèyàn. Tí eléyìí tó jẹ́ pé à ń sọ̀rọ̀ nípa bust enlargement àti butt enlargement. Ṣé irú bust enlargement yẹn, ṣé ó ní gbèdéke kan tó jẹ́ pé ó máa dé dúró tí ò fi ní lè tóbi mọ́?
Kò ní, because nítorí kò ní, torí pé àwọn nǹkan tá à ń lò, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, ẹ̀yin lẹ máa dúró pé, à, ó ti dé ibi tí mo fẹ́ yìí o, mi ò fẹ́ mọ́ o.
Ó ti tó o.
So bó ṣe rí ni.
Ẹ má bínú, ìbéèrè eléyìí tí mo fẹ́ wá béèrè yìí. Irú ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń ṣe fáwọn èèyàn. Ẹ̀yin ò ṣe wò pé, okay, jẹ́ kí èmi náà ṣe díẹ̀, kó tún ṣe díẹ̀ sí
Kó ju Òun náà ni mo ṣe sọ pé à ń ṣe
Choice.
Choice ni. Kì í ṣe pé bóyá ó ní any side effect tàbí nǹkan kan, choice ni.
Nǹkan tẹ́ fẹ́ ni.
Nǹkan téèyàn bá fẹ́ ni. Irú èmi yìí ń sìn, mo like size tí mo wà yìí.
Ẹ like irú size tí.
Ẹ gbọ́, kí ló ṣe size tèmi?
Size yìí wà okay, ẹlòmíì gan fẹ́ kó jù báyìí.
African woman, original.
Hey, African woman.
Irú àwọn size àwọn bàbá Èkìtì táwọn bá deal báyìí, wọn ò kóru size tiwọn yìí jẹ. Irú àwọn size tiwa yìí tó kì í tó kì í
Tó ṣe rí nìyẹn.
Àsọtán ọ̀rọ̀ yìí náà ni.
ọ̀rọ̀ àsọtán ọ̀rọ̀ kọ́ wọ́n ṣe jọ daddy wa ní Zion, wọ́n pín lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Wọ́n pín lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ ó sọ pé Zion ẹ wọ́n pín lọ́tọ̀ọ̀tọ̀.
Wọ́n pín lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Àmúdẹ̀ dúpẹ́ pé àwọn ò nídìí àti wá sọ́dọ̀ wọn báyìí láti owó wa gbé ọwọ́ wa.
Sọ́dọ̀ Ó tiẹ̀ dá wá ní ká mú one, two, three, o mọ̀ pé mi náà yìí rí pòmù.
Ó di dandan.
Lórí ètò lẹ́nìí.
Wá ẹ.
Màá rí pòmù.
Èmi gbà pé Bí mi ò tiẹ̀ mú number one.
Tí wọ́n bá mú number one, èmi á mú number two. A ṣẹ̀ṣẹ̀ máa ju number three sáwọn.
Bí mi ò mú number, a lè jọ pín one.
Rárá, rárá.
A lè jọ pín one.
Rárá, rárá. Má jà jọ pín.
Atọ́bẹ̀là náà ṣe díẹ̀ nú olè.
Sister mi jàre.
Yes, ma.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ jẹ́ kí n ṣe báyìí. Ẹ ní ẹ tún máa ń dá àwọn ọmọ lẹ́kọ̀ọ́ Bóyá lórí àwọn náà fẹ́ po ìpara pọ̀
Bẹ́ẹ̀ni.
Pọ̀.
àbí gbogbo irú nǹkan báyìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ní àwọn ọmọ tí ẹ̀ ń dá lẹ́kọ̀ọ́?
Lọ́wọ́ báyìí mi ò ní wọn lọ́wọ́ because ó ní ìgbà tí mo máa ń ṣe.
Okay.
Mi ò ń ṣe ní gbogbo ìgbà.
Ìgbà.
So ó ní ìgbà tá a máa ń ṣe, time tó bá ti fẹ́ ṣe bẹ́ẹ̀, màá sọ fún àwọn èèyàn. So àwọn tó nífẹ̀ẹ́ sí, tó bá dẹ̀ jẹ́ pé àwọn èèyàn náà wá kó tó tó ìgbà tá a máa ń ṣe, màá sọ fún wọn, ẹ ní sùúrù di Ìgbà báyìí.
ìgbà báyìí.
So bá ṣe ń ṣe nìyẹn.
Ẹ wá dá àwa fúnra wa lẹ́kọ̀ọ́. Ìdí tí mo ṣe béèrè béèrè yẹn nìyẹn. Àbí kí ẹ tún dá àwọn ará ilé náà lẹ́kọ̀ọ́ torí bí èmi ṣe ń sọ láti ẹ̀ẹ̀kan pé mo ṣà ń wo skin yín ni, ó ṣà ń dán. Ká tí ẹ wá sọ pé àwọn èèyàn ò ní àǹfààní àti dé ọ̀dọ̀ yín láti lè máa jẹ́ kí ara wa kó tí ẹ máa dán, kó
Bẹ́ẹ̀ni.
Bí ọ̀há epo.
má ní rashes kankan. Kí ni àwọn nǹkan tí a lè ṣe fúnra ara wa bó jẹ́ àwọn layman,
Bí ọ̀há epo. Nínú ilé.
Bẹ́ẹ̀ni.
ẹ̀hẹn, tí a lè ṣe láti ẹ̀ ti jẹ́ pé okay o, kára wa kó lè máa jọ̀lọ̀. Ẹ bá wa dá àwọn ará ilé náà lẹ́kọ̀ọ́.
Ẹ ṣé. Àwọn nǹkan tí ẹ lè lò nínú ilé tó jẹ́ pé kò ń ṣe nǹkan tó jẹ́ pé ó ṣòro láti rí, kò dẹ̀ wọ́n jù láti rí.
Tó rìn jìnnà.
Bí láti ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọdé, ẹ lè mú òrí.
Okay.
Kò ṣe gbogbo wa náà la náwó lọ. Láyé ìgbà yẹn, òrí làwọn òbí wa ń lò.
Bẹ́ẹ̀ni.
So ẹ lè mú òrí, ẹ ṣá make sure pé òrí original. Tó bá ti jẹ́ òrí original, ẹ máa fi para.
Original ni.
Àgbàlagbà gan fi ń para. Tó dẹ̀ jẹ́ pé wọn ò ní dúdú. Tó bá jẹ́ èèyàn pupa, ó ń lò. Irú èmi yìí mò ń lo òrí nígbà mí. Nígbà mí tí màá rí pé ara mi ti pupa jù, jù pé ju nǹkan tí mo fẹ́.
Nǹkan tẹ fẹ́.
Tí n bá ti rí òrí original, mi ò ní dúdú. Kódà ó tún máa jẹ́ ká ara mi, kí skin mi
Kó máa dán.
Kó máa jọ̀lọ̀ sí.
jọ̀lọ̀, kó dán sí. So òrí ó ṣe nǹkan, ó ṣe iṣẹ́ tó dá lára.
Tó dáa.
So tó bá ti jẹ́ òrí, òrí gidi, ẹ lè lo òrí.
Ìyẹn fọ́mọdé.
Ìyẹn fọ́mọdé, àgbà náà dẹ̀ lè lo òrí.
Àgbà ńkọ́? Gbogbo wa general.
A lè lo òrí. Then fún àgbà náà, ẹ lè mú làkà ní ọṣẹ. Ẹ ṣà mọ àwọn ọṣẹ dúdú tá ń lò nígbà yẹn.
Nígbà yẹn.
Ọṣẹ dúdú yẹn ó da gan o. Ọṣẹ dúdú yẹn nìkan ó da láti fi máa wẹ̀. Ó máa ń pa gbogbo kòkòrò ara, rashes, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. So àgbàlagbà lè lò náà, ẹ lè lò fún àwọn ọmọ yín náà because ó da, ó máa ń jẹ́ ká ara jọ̀lọ̀, gbogbo èélá nǹkan kan yẹn, ó máa ń ṣiṣẹ́ fún.
Ẹ ṣeun. Ẹ má bínú, àwọn kan máa ń sọ pé a lè gbé omi ká soak ìrẹsì sínú omi ká fi wẹ̀.
Yes.
Àwọn mìíràn sọ pé a lè mú epo pupa ká fi para.
Ká fi ra ara wa.
Ẹ mọ̀ pé ẹ̀yin ni beautician wa báyìí lórí ètò.
Bẹ́ẹ̀ni.
Àwa ń béèrè béèrè lọ́wọ́ yín ni.
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn nǹkan wọ̀nyí náà lè ṣe fún ara?
Ṣé rí tí omi ká fi omi rice wẹ̀ nǹkan kan yẹn, ó lójú rice tẹ lè lò. Ṣùgbọ́n wọ́n ò ní jẹ́ kí, wọ́n ò ní láyé yín pé irú rice tẹ
Irú ìrẹsì báyìí tẹ lè lò rè.
Báyìí.
lè lò ní. Kì í ṣe pé gbogbo rice tẹ bá, tí èèyàn bá rí
Kí máa lọ sè.
Ká rẹ sómi.
lèèyàn soak tí èèyàn fi ń wẹ̀ o. No. Ó dẹ̀ tún ní bọ́n ṣe ń ṣe gan, kì í ṣe omi rice bí èyí tí tó ti wà nílẹ̀ tipẹ́.
Tó ti hó.
Ẹlòmíì á gbé omi rice lẹ̀ tipẹ́. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé tí ẹ bá gbé omi rice lẹ̀ tipẹ́, ó máa rùn.
Àrùn.
Bẹ́ẹ̀ni.
Kí èèyàn wá fi irú yẹn wẹ̀. So kì í ṣe irú omi rice yẹn. Ní tèmi, èmi ò fọwọ́ sí kí èèyàn fi omi rice wẹ̀.
Omi rice wẹ̀.
But ṣé rí nípa tí epo yẹn, epo da. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín gbogbo àwọn nǹkan tí wọ́n ń lò fún. Ẹ rí pé tí èèyàn bá ṣẹ̀ bí ọmọ ní ilẹ̀ Yorùbá wa yìí,
Bẹ́ẹ̀ni.
Kékeré, bẹ́ẹ̀ni.
tí èèyàn bá ṣẹ̀ bí ìkókó wá ní à fi epo pa lára kó fọṣẹ
Ìkókó.
Bẹ́ẹ̀ni.
dúdú wẹ̀ fún.
Bẹ́ẹ̀ni, àti kànkàn ìbílẹ̀.
Àti kànkàn ìbílẹ̀, ó máa jẹ́ ká ara ọmọ yẹn kó dá ṣáká.
Kó dá ṣáká.
Bẹ́ẹ̀ náà ni epo fún àgbàlagbà tó jẹ́ pé bíi irú bóyá tí ẹlòmíì àgbàlagbà míì tó bá ti jí láàárọ̀, á kọ́ bomi sórí ni yà, kò ní wẹ̀ dáadáa, ó ti wẹ̀ tán nìyẹn.
Ó ti wẹ̀ tán nìyẹn.
So ijọ́ tó bá wà nílé tó feel pé à mo wà nílé léni yìí, ó lè mú epo àti turmeric. Ẹ̀yà mi yóò bá rú.
Turmeric náà.
Turmeric náà ni gbọ́ ẹ.
Ó lórúkọ.
Ó lórúkọ kan.
Ẹ̀hẹn, ó lè mú pẹ̀lú turmeric powder kó fi ṣíra. Ṣó ti yé yín bẹ́ẹ̀?
Kọ́kọ́ fi wẹ̀, kó fi turmeric yẹn sínú kọ̀ǹkọ̀ àti epo.
Kó kọ̀ fi Ó lè kó mix turmeric àti epo pọ̀ kó fi para, kó fi ṣíra.
Mọ́ epo.
So gbogbo product tó bá ń lò, gbogbo, in fact kó má lo anything gan, ìwọ̀nba ìjọ́ kíjọ́ tó bá ti fààyè ẹ̀ lẹ̀, ara ẹ̀ á máa dán.
A máa ṣiṣẹ́. Àtèèyàn dúdú àtèèyàn pupa.
Àti èèyàn dúdú àti èèyàn pupa wọ́n lè lò.
Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní gan ló wà nínú àwọn nǹkan ìbílẹ̀ tiwa-n-tiwa. Ẹ ti tá a fojú sí.
Bẹ́ẹ̀ni, tó jẹ́ pé wọ́n ò fojú sí.
Ẹ ti dárúkọ òrí, Ẹ ti dárúkọ epo, ẹ ti dárúkọ turmeric.
Bẹ́ẹ̀ni.
Tá a bá fẹ́ wo bí àdín, bí àgbọn,
Àgbọn, bẹ́ẹ̀ ni, bí ọsàn wẹ́wẹ́, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Gbogbo ẹ̀ náà ló ń ṣàǹfààní.
Ló ń ṣe àǹfààní bí osùn.
Ṣó wá jẹ́ pé Bí osùn.
Bẹ́ẹ̀ ni.
So ṣó wá fẹ́ jẹ́ pé gbogbo àwọn nǹkan tí ẹ̀yin gan fi ń ṣiṣẹ́ yẹn, ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tiwantiwa lẹ̀ ń pò pọ̀ sínú ẹ̀?
Sínú
Torí ẹ sọ fún mi pé ẹ̀yin ò ẹ̀ kì í ṣe iṣẹ́ abẹ fún yàn. A wá jẹ́ pé nǹkan ilẹ̀ wa lẹ̀yin mú lò lọ́dọ̀ tiyín.
Àwọn natural products.
Òun ló fà á tí kò fi ń sí
side
side effect.
Bẹ́ẹ̀.
Ẹ kú iṣẹ́. Ìyẹn ni pé ká má da gbogbo àwọn nǹkan tiwantiwa, ká má dànù nìyẹn.
Ká má dànù, ká má dànù. Torí ẹ̀ náà ni Yorùbá ṣe máa ń sọ pé ọmọ tó sọ lẹ́nu ó sọ àpò ìyà Ni.
ó ti sàpò ìyà kọ́.
Torí ọ̀pọ̀lọpọ̀ wa, tẹ́ bá fún ẹlòmíì ní ọṣẹ dúdú kó fi wẹ̀ sí,
Kí lélẹ̀? Bẹ́ẹ̀ ni.
Stinky, stinky, stinky.
Ọlá ṣe lọ́jọ́ tí mi ò ti da kinní ọṣẹ dúdú wa tiwantiwa yẹn nù. Ọmọ kan, ọmọ ni mo bí, èyí àbígbẹ̀yìn mi. Ẹ̀mí mi fẹ́ bọ́ lórí ọmọ yìí. Tó bá bẹ̀rẹ̀ igbe yìí. Ah! Gbà ọdún yẹn ni mo mọ̀ nǹkan tó ń pè ní agbọ́mọjó láìsí ìlú. Kò ń sùn. Lèèyàn kan bá ní ọmọ yìí, nǹkan tí mo lè ṣe wà. Wọ́n ní kí n lọ ra ọṣẹ dúdú tẹ̀sán yẹn lọ́jà tí wọn ò tí ì pò pọ̀, kí n rà fúnra mi. Àti nǹkan kan tó ń pè ní tàǹgìrì, ó máa ń wà nílẹ̀lẹ̀ káàkiri inú oko báyìí. Tá bá dọ́dọ̀ àwọn, òun náà ní kí n pò pọ̀ fúnra mi ni mo ṣe, kí n gbé sí igun ilé báyìí. Tó bá ti dọjọ́ kẹta, kí n fi wẹ ọmọ yẹn lórí. Àfi bíi pé kíní yẹn ló fi
ẹkún síbẹ̀.
Ọmọ yìí sún. Ah, mo ní Ọlọ́run má má jẹ́ àfìyà jẹra wa. Mo ka sáàmù dánwò lórí ọmọ yìí. Tó bá ní kí n ṣe àgbo kíní kan kà fún, màá tún gbé báíbù lé lórí, màá ka sáàmù Olúwa o. Àfìgbà tí mo lo kíní yìí. So àwọn gbogbo àwọn nǹkan tiwantiwa yìí, inú wa dùn pé pé irú ẹ̀yin beautician báyìí, ẹ lè jáde síta gbangba láti sọ.
Kò tiẹ̀ ṣe fi ọwọ́ rọ́ sẹ́yìn. Tẹ́ ẹ rẹwà Tí àǹtí mi yìí tí wọ́n bá wé gèlè, bẹ́ẹ̀ bá rí wọn títì, ẹ ti yàtọ̀ sí pé wọ́n kọ pélé.
Pélé pélé gan, foundation lè pàdé.
Ẹ ní ìlú òyìnbó ni wọ́n bí wọn.
Beyonce la máa pè wọ́n àbí Rihanna. Inú wa dùn pé ẹ lè jáde léèní kẹ́ sọ fún wa pé àwọn nǹkan tiwantiwa yẹn kì í ṣàtẹ̀mọ́rẹ̀ fún wa. Ẹ ṣé gan.
Àtẹ̀mẹ́rẹ̀. Ẹ jẹ́ kí n bèrè lè láti ìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, iṣẹ́ amúnidára yìí, beautician gbogbo ẹ̀. Kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé, bóyá àdójúkọ ní ìṣẹ́jú kan torí àsìkò?
Àwọn ìdojúkọ tí mo bá pàdé ó pọ̀ lóríṣiríṣi.
Ẹ jẹ́ ká wò díẹ̀ díẹ̀.
But bí èyí tí ó jẹ́ pé kíní, bí kí àwọn èèyàn wá sínú store kọ́ ní àwọn fẹ́ pupa bí mo ṣe pupa yìí ní àárín Tiyín kó lóun fẹ́ rí bí mo ṣe rí
Ẹni tó dúdú bíi tèmi.
So àdójúkọ ni.
láàárín three days. Láàárín 3 days.
Àdójúkọ ni.
Àdójúkọ ni o, torí pé kò ń ṣe nǹkan tí ó possible.
Ó rọrùn.
Ẹ lè pupa o, ẹ lè mọ́ra o, but pé kẹ́ fẹ́ pupa bíi tèmi láàárín bí èèyàn dúdú kó wá lóun fẹ́ pupa bíi tèmi
Kéèyàn lóun pupa bí Olúwa rántí mi. láàárín ọ̀sẹ̀ kan.
Lẹ́yìn tó dẹ̀ jẹ́ pé Lọ́jọ́ 3, lẹ́yìn tó dẹ̀ jẹ́ pé ẹ ti pupa láti ilẹ̀ náà, ẹ kàn maintain skin yín ni.
Láàárín ọjọ́ 3. Lẹ̀. Skin yẹn. So kéèyàn kan wá lóun fẹ́ pupa láàárín ọjọ́ 3, ṣe rí pé
Tẹ bá wá lẹ̀ ṣe, wọ́n wá lẹ̀ mọṣẹ́.
Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ẹ̀dẹ̀ ní àdójúkọ tí tó tún jẹ́ pé ó tún máa ń pa mí lẹ́rìn gbà mí. Ẹ máa tajà fẹ́yàn báyìí, á máa sọ fún yín pé kí ní tẹ́ ta fóun yìí kò ṣiṣẹ́ o, ṣùgbọ́n gbogbo ìgbà ló ń padà wá rà. Èmi ò rí àbí tó wá Ah, bẹ́ẹ̀ ni o.
Ẹni panudé bí nǹkan ti ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ yóò dẹ̀.
Ẹ ó dẹ̀ dẹ̀yìn bẹ́ẹ̀.
Ṣùgbọ́n gbogbo ìgbà ló máa padà wá rà. Á tún fún àwọn èèyàn wípé, "Ah, ẹ lọ sọ́dọ̀ ẹni báyìí." Ṣùgbọ́n tẹ́ bá rí ẹ̀yin tẹ́ ẹ fún ní nǹkan tó ń lò, ẹ mọ̀ pé àá, ẹni yìí yàtọ̀ sí ìgbà tó wá sọ́dọ̀ mi o.
Tẹ́lẹ̀.
Òun máa sọ fún pé àníṣe
Ẹ̀ torí kò tí ì pupa bíi tiyín ni.
Irọ́, nǹkan tán fẹ́ ni pé ẹlòmíì bóyá ọgbọ́n títí ẹ̀ ní ó nígbàgbọ́ pé tóun bá ń sọ bẹ́ẹ̀ yẹn, èmi tí mò ń tajà máa fẹ́ wò pé ah, torí mi fẹ́ lose ẹ̀, pé kí n reduce Price.
price.
But nítorí pé èmi ti mọ̀ wọ́n, èmi ò ní kúrò lórí price tèmi. Èmi dẹ̀ ti mọ nǹkan tí mo ṣe fún síbẹ̀ pé Ó dá mi lójú.
Síbẹ̀.
So ara àwọn ìdojúkọ náà nìyẹn.
Ní ibi tí àwọn ní enlargement ńkọ́?
Ẹ ìdojúkọ tó really wà nínú tìyẹn ni pé tẹ bá ti ṣe fún wọn tó ti rí result, wọ́n lè ní ẹ ṣé ẹ ní fún àwọn ní free section ni. Àwọn ìdojúkọ tó wà nínú yẹn nìyẹn.
A ní, "À, mo ti sanwó mẹ́ta, ẹ fún mi lẹ́yọ̀kan lọ́fẹ̀ẹ́."
Kó tún ṣe dáadáa sí.
Kó tún ṣe dáadáa sí i.
So ṣé wọ́n gbọ́dọ̀ máa ṣe session lọ lé lórí? Ṣé wọ́n
Kò ń ṣe pé lemọ́lemọ́. Tẹ bá ti ṣe section iye tó yẹ kẹ́ ẹ ṣe, tẹ́ ti rí result yín.
Ok, wọ́n tún fẹ́ sí.
Á dúró síbẹ̀, kì í ṣe pé ó máa wálẹ̀.
Á dúró Á dúró síbẹ̀.
Oliver Twist, wọ́n tún fẹ́ sí.
Wọ́n á tún fẹ́ sí.
Nígbà ẹ bóyá àwọn tó ń kówó lé lórí sì tún béèrè sí i. Yóò náà dẹ́ kówó bọ́ta.
A ṣe nǹkan o.
A ṣe nǹkan, a ṣe nǹkan, kọ́ lọ ṣàánú wa, kọ́ lọ ṣàánú wa. Àwọn àdójúkọ tẹ̀ tí bá, àwọn ìwúrí ńkọ́?
Inú yìí dùn gidi gan.
Àwọn ìwúrí tí mo rí nínú iṣẹ́ yìí ni pé, iṣẹ́ téèyàn bá ti ń ṣe, tó yẹ pé nínú èèyàn 100, èèyàn 95 wọ́n ń padà wá. Definitely, ẹ̀ ń ṣe nǹkan tó right nìyẹn. So àwọn yìí, tí èèyàn bá rajà lọ́wọ́ mi tó bá padà wá, inú mi máa ń dùn pé ẹ̀hẹ́n, dájúdájú mò ń ṣe nǹkan tí Tó dáa nìyẹn.
ó dáa.
So ìyẹn bẹ́ẹ̀ yẹn. Then, àwọn nǹkan ìwúrí tí mo tún máa ń rí bẹ́ẹ̀ ni pé ó tún jẹ́ kí n mọ àwọn èèyàn, àwọn èèyàn dáadáa tó jẹ́ pé wọ́n tún máa encourage business yìí. Wọ́n á ní, "Ah, ó ṣe ṣe báyìí." Wọ́n á introduce àwọn èèyàn sí mi pé, "Ah, ẹni yìí ó dáa o." So
Ní eléyìí tẹ́ ti sọ àwọn nǹkan tó wù yín lórí, ẹ sọ pé tí ẹ bá ṣiṣẹ́ fún àwọn oníbàárà yín tí wọ́n bá padà wá, ó máa ń wù yín lórí.
Tó padà wá.
Kò sẹ́ni tó ń tírú ẹ̀ máa ṣẹlẹ̀ sí náà tí ò ní fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n wá béèrè eléyìí gẹ́gẹ́ bí àwọn aráàlú àbí àwọn kankan bó ṣe máa ń sọ. Ṣé kí ni atótónu tiyín tẹ̀yin máa ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá ń ṣe irú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí àbí nǹkan kan?
Bí ìmọ̀ràn àbí?
Ìmọ̀ràn tí máa fún àwọn èèyàn tó bá ń ṣe irú iṣẹ́ wa yìí ni pé kó má ti torí owó kó ṣe nǹkan tí kò da fún àwọn èèyàn láti fi ba àwọ̀ ara wọn jẹ́. Torí nǹkan tí a máa ń gbọ́, ẹlòmíì á ra ọjà lọ́wọ́ ẹlòmíì tá jọ ń ṣiṣẹ́ yìí, tó dẹ̀ jẹ́ pé ní owó ńlá, tó dẹ̀ jẹ́ pé ó máa ba ara wọn jẹ́. Wọ́n á dẹ̀ wá dé ọ̀dọ̀ wa yìí, nǹkan tí ò wọ́n, tí ò tiẹ̀ tó nǹkan kan, a dẹ̀ ní, "À, ó dẹ̀ gbà lọ fi tú ara ẹ ṣe," tó dẹ̀ máa ṣe. So ìdí nìyẹn tí mo fi sọ pé kí èèyàn má ti torí owó ńlá àbí owó tí èèyàn fẹ́ gbà, kí èèyàn ṣe nǹkan tó máa ba àwọ̀ ara ọmọlàkejì ẹ̀ jẹ́. So kí èèyàn máa ṣe nǹkan tó da, product tó da, tó jẹ́ pé èèyàn gan fúnra ẹ̀ lè fọwọ́ ẹ̀ sọ̀yà níta. And product tí èèyàn bá ń ṣe, kó jẹ́ pé nǹkan tẹ́ni yẹn fúnra ẹ̀ náà lò
Ó lè
lò
ni. Tó bá ti jẹ́ pé nǹkan tí èèyàn ń lò fúnra rẹ̀ ni, èèyàn gan fúnra ẹ̀ á mọ̀ pé, "Ah, kíní yìí má jẹ́ kí n lò fún ẹni ẹlòmíì níta." So nǹkan tí màá sọ fún wọn ni pé gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe, anybody tó bá ń ṣe irú iṣẹ́ wa, gbogbo nǹkan tó bá ń ṣe, kó máa ṣòótọ́ pẹ̀lú ẹ̀.
Kó máa ṣòótọ́ pẹ̀lú ẹ̀. Ẹ ṣeun ẹ, sister tiwa lórí ètò lẹ́ni. Ọ̀rọ̀ pọ̀ tí àwa fẹ́ bá yín sọ.
Ó pọ̀.
Ṣùgbọ́n àsìkò wa ṣe kí ni?
Ó sáré.
Lẹ́lẹ́lẹ́lẹ́ bí wájú ṣe ń ṣẹ́jú.
Kò ṣeré ní Kaftan TV Yorùbá. Moscow nìkan kọ́.
Bí wájú ṣe ń ṣẹ́jú sí wa pé ó ti tó, ó yá, ẹ̀hẹn, náà ni àwọn lọ́wọ́ bọ́tìnì wa náà tí wọ́n ń ṣẹ́jú lọ́tùn lósì. Ẹ ṣé gan nítorí pé a pè yín kẹ́tẹ̀ wá bá wa dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́, ẹ dẹ̀ wá. Ọlọ́run á túbọ̀ máa gbé ọwọ́ yín sókè.
Àmín.
Sí láṣẹ Ọlọ́run ọba. Kó tó wá di pé ẹ máa dágbére tán pátápátá, àwọn kan ń wò yín, wọ́n lọ́rọ̀ kan tàbí méjì láti bá yín sọ. Ẹ bá wa sọ gbogbo social media handles yín, Facebook o, Instagram, fún àwọn aráalé.
Okay. Ẹ lè rí wa lórí IG, orí Instagram, @ViolaBeautyHome.
Viola yẹn, ẹ spell ẹ̀.
Viola.
Viola, Viola.
@ViolaBeautyHome. Then ní orí Facebook, @ViolaSkincare. Ẹ máa rí wa lórí Facebook. Then,
Ó ti tán.
Ṣé wà lórí Twitter?
Facebook àti Instagram.
No, Facebook àti Instagram.
Instagram.
Ah, ó sì wá dùn mí, àráyè sọ̀rọ̀ débi piercing. À ń lu tí,
à ń lu mú.
Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ kò ń ṣe nǹkan tó le.
Tó le.
Tó le rárá, rárá.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ lẹ́yìn ń ṣe.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ là ń ṣe.
Lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀.
Ẹ lu mú.
Etí.
Ẹ lu etí.
Bẹ́ẹ̀ ni.
Etí bí ọ̀nà mẹ́fà.
In fact, àǹtí tí ẹ ṣọmọlúwàbí, wọ́n ṣọmọ Yorùbá gidi gan o.
Bẹ́ẹ̀ bá ṣe fẹ́
Ah, ah. Ká ní pé amúnidára mi ni wọ́n ní ohun tó máa wà létí yín yóò jù báyìí lọ.
Òun náà ni mo ṣe sọ pé choice.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Nǹkan kálukú. Ẹ àlejò wa, wọ́n ti sọ gbogbo ibi tí ẹ ti lè bá àwọn pàdé. Tẹ́yin bá sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ bá wọn sọ táwa ò tí sọ. Èkejì mi, ó yá, já máa fi lè ṣe.
Ah, ṣe ló dàbí pé kí ìyá wa Viola kí wọ́n má kúrò lórí afẹ́fẹ́.
Àsìkò ti sáré. Ọ̀gá.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Ọmọ tí ò wẹ̀ tí ń dán ni.
Bẹ́ẹ̀ ni, àtùpà pálọ̀. Àǹfààní wà rèé, mo lérò wípé ẹ̀yin náà ti bomi ọgbọ́n ẹyọ kan tàbí méjì, ẹ ti bù mu ní ọ̀dọ̀ àlejò wa lọ́jọ́ tòní. Àǹfààní rèé tó bá ṣe pé ìwọ náà ò fẹ́ ṣerú òwò tí wọ́n ń ṣe yìí, bóyá o tiẹ̀ ń wáṣẹ́ gan pàápàá. A láǹfààní láti bèrè lọ́wọ́ wọn pé owó péréte wo lèèyàn lè fi bẹ̀rẹ̀ irú òwò báyìí. Ìwọ náà gbìyànjú ẹ̀.
Kó bẹ̀rẹ̀ wá ládùúgbò ibi tó bá wà.
Kó bẹ̀rẹ̀ wá ládùúgbò ibi tó wà. Má kọ̀ jókòó kalé. Daddy ti gbìyànjú, wọ́n ti rán ẹ lọ school, mummy náà ti ṣe tiwọn, ìwọ náà ṣe tiẹ̀. Iṣẹ́ ti pọ̀ ń sìn yín, ká má máa sọ pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Tí wọ́n bá dẹ̀ jẹ́ olólùfẹ́ ìjíròrò òwúrọ̀, wàá rí i pé kò sí nínú gbogbo àwọn àlejò wa, wàá rí ẹ̀kọ́ kan tó máa ran ìgbésí ayé ẹ lọ́wọ́. Ìwọ náà wá fẹ́ darapọ̀ mọ́ wa láti fẹ̀bùn hàn tàbí ẹ fẹ́ polówó ọjà yín, ẹ lè kàn sí Ayọ̀ǹgbénú. Ẹ pàdé mi lórí ẹ̀rọ alátagbà Instagram @ayọ̀ǹgbénú_alága tàbí gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán lọ́gán náà báyìí la máa dá yín lóhùn. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Máa darí ètò padà lónìí sọ́dọ̀ Ọlá Aya Ọ̀nàbàjọ́, kó bá wa kánlẹ̀ tá ò tún fi ayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la.
Ó ṣe wọn kejì mi, gbogbo yín tá a jọ ń ṣètò látòtòrọ̀, gbogbo yín la kí. Àwa kúkú lólódì ẹnì kankan bíi tí òun ó kéré mọ́. Ó sì dá wa lójú pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì, ẹ ti rí ìmú dání lórí ètò lẹ́ni. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní kì í dùn kó pọ̀. Ṣókí, òun náà ni ọbẹ̀ oge.
Ṣókí lọbẹ̀
Viola Beauty Home, wọ́n ti sọ èyí tó pọ̀ lọ́rọ̀. Wọ́n ti sọ bá ṣe lè ṣètọ́jú ara wa pàápàá tó máa máa dùn, tó máa máa dán. Kò dípa tó bá ní owó iyebíye láti ṣètọ́jú ara ẹ̀ kó tó lè ṣe é. A ti sọ èyí tó pọ̀ lọ́rọ̀ lọ́jọ́ tèmi. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́, Ayọ̀olúwa Ṣọlá fúnmi Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá wá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé náà ni, Ọ̀nàbàjọ́ Ọláwálé. Ò tó bá jẹ́ pé ẹ fẹ́ bá a sọ̀rọ̀ lórí Kaftan TV Yorùbá, @KaftanTVYorùbá, ẹ tẹ èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, ẹ gbé ìpolówó ọjà yín wá, ká bá yín polówó ẹ̀ ká dé kó gbogbo yín ṣán. Tẹ́yin bá dàbí Viola Beauty Home, tẹ́yin náà fẹ́ wá darapọ̀ mọ́ wa lórí ètò, tàbí tẹ́ fẹ́ ká bá yín polówó ọjà yín, ẹ ṣáà ti kàn sí wa, kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa. A wà níbí, a máa dá yín lóhùn náà ni. Bá ti wọ́n dágbére lórí ètò lẹ́ni tá à ń sọ pé eré àtayọ̀ láti pàdé láàárọ̀ ọ̀la. Àlejò wa, ẹ jẹ́ ká jọ máa juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀, ó dìgbà kan náà. Ẹ jú dáadáa, ẹ jú dáadáa.
Ẹ ju ọwọ́ yìí kó ṣáìn, ó ń gíta, ẹ jẹ́ káwọn èèyàn rí i.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan